Kí ni ẹ̀kọ́ tí èmi àti yín tá à ń kọ́ àwọn ọmọ wa obìnrin? Wípé tẹ bá délé ọkọ ló máa fi jẹ́ kí ìdílé yín tù, kó túbà, kó túṣẹ, kínú yín dùn, kínú àwa náà lè dùn ká lè fi wọ ilé wọn, kí ọkọ wọn lè máa dúpẹ́ lọ́wọ́ wa pé ẹ ṣé tẹ́ tọ́ ìyàwó mi, kí ọkọ máa wá kí wa, kó máa pè wá, kó máa dúpẹ́ lọ́wọ́ wa pé ẹ ṣé tẹ́ tọ́ ìyàwó mi, ẹ ṣé tẹ́ kọ́, ẹ ṣé tẹ́ kọ́ níkọkúkọ. Báwo ni èmi àti yín la ṣe ń kọ́ àwọn ọmọ wa obìnrin fún ọjọ́ ìgbéyàwó wọn, fún àkókò ìgbéyàwó wọn, fún ìgbà tó máa máa wọlé ọkọ, tílé ọkọ wọn ò fi dùn, tí ó fi lárinrin? Éfésù orí 6 apá kejì ẹsẹ̀ 4 yẹn. Ṣùgbọ́n ẹ máa tọ́ àwọn ọmọ yín nínú ẹ̀kọ́ àti ìkìlọ̀ Olúwa. Kémi àti yín ká máa tọ́ àwọn ọmọ wa nínú ẹ̀kọ́ àti ìkìlọ̀ Olúwa. Kò ń ṣe nínú ìrírí tiwa, kò ń ṣe nínú ohun tí ọkọ wa ṣe fún wa láì fi kọ́ ọmọ wa pé wá o, nǹkan bá ní bàbá ẹ̀ ṣe fún mi, bàbá náà ní kí wọn náà lọ ṣe nílé ọkọ ẹ̀. Rárá, ká máa kọ́ wọn nínú ẹ̀kọ́ àti ìkìlọ̀ àti ìlànà Olúwa. Nǹkan tí Bíbélì sọ nìyẹn. Ẹni tá a ó padà wá jíyìn iṣẹ́ wa fún, òun ni ẹ jẹ́ ká bẹ̀rù. Ẹni tí a ó padà tẹríba fún pé báyìí la ṣe rin ìrìn àjò ayé wa, òun ni ẹ jẹ́ ká tẹ̀lé ìkìlọ̀ ẹ̀. Kò ń ṣe ìrírí tèmi àti yín rí. Ìrírí tá a rí ó kéré nínú nǹkan tí ó lè ṣẹlẹ̀ sí àwọn ọmọ wa tá a bá kọ́ wọn ní ọ̀nà tí kò tọ́. Mo gbọ́ ní ọjọ́ kan tí ìyá kan sọ fún ọmọ ẹ̀ obìnrin. Ìyá tí mò ń sọ yìí onígbàgbọ́ ni o. Ó dẹ̀ ti pẹ́nu Kristi. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn ó jẹ́ láàárín Ọlọ́run àti ènìyàn, kò ń ṣe nǹkan tí ẹnì kẹta lè mọ̀. Nítorí ojú ni àwárí, àwa ò rínú. Ṣùgbọ́n tó dá bá ti rójú pé ẹni ń lọ church, ó ń gbé Bíbélì, àti gbà pé ọmọ lẹ́yìn Kristi ni. Ó yà mí lẹ́nu, ìyá yẹn sọ fún ọmọ ẹ̀ obìnrin, ó ní pé ó má fi owó bá ọkọ ẹ̀ lò. Ó pe ọmọ obìnrin kó má fi owó bá ọkọ ẹ̀ lò, pé kó wo ohun tí ọkọ tòun tó ń ṣe bàbá ọmọ yẹn tó ṣe fún òun torí pé òun fi owó bá lò. Ó jẹ́ ohun tí kò bójúmu rárá. Ó jẹ́ ohun tí kò tọ̀nà, nítorí pé ìwà tí ọkọ ọmọ ẹ fẹ́ wù, ó ṣe é ṣe kó yàtọ̀ sí ìwà tí bàbá ọmọ yẹn wù sí ìyẹ́. Ìwà tí ọkọ ọmọ ẹ máa wù kò pọn dandan kó jẹ́ ìwà tí bàbá wù sí ìyàwó. Ṣé nítorí ọkùnrin kan ṣìwà wù, a máa sọ pé gbogbo ọkùnrin tó wà nílé ayé ò dáa? Nítorí ọkọ tí wọ́n ṣìwà wù, a máa sọ pé gbogbo àwọn ọkọ tó kù pé wọn ò dáa? A lè torí èèyàn kan pa gbogbo èèyàn. A lè torí ọkùnrin kan ò dáa ká ní gbogbo ọkùnrin ni ò dáa. Ẹ̀yin ìyá wa, ẹ jẹ́ ká gbé ohun tí èèyàn kan ṣe fún wa tì sẹ́gbẹ̀ẹ́, má yẹ ká fi kọ́ àwọn ọmọ wa. Ohun tí ọkọ yín ṣe fún ẹ, má fi kọ́ ọmọ yín obìnrin, nítorí wípé ẹ gbàdúrà pé irú ìwà yẹn náà ni kí ọkọ tiẹ̀ wù sí. Tó bá ti di pé ọkọ tiẹ̀ náà wúrú ìwà yẹn sí, ó ti ń di ègún dìran. Ó yẹ kẹ́ wọnú àdúrà nìyẹn. Ó yẹ kẹ́ wọnú àdúrà, nítorí tẹ̀yin bá ṣe ojúṣe yín sí ọkọ tí ọkọ dà lẹ́yìn, ó yẹ kẹ́ fi ìyẹn gangan gbàdúrà sí Ọlọ́run pé Olúwa, ó rí inú mi o, ó rí wípé mo torí ẹ̀rù ẹ, mo ṣe ìfẹ́ nínú ìgbéyàwó yìí o. Ràn mí lọ́wọ́, má jẹ́ kí ọmọ mi obìnrin kó ṣìyàn, má yẹ kó ṣìfẹ́ o. Ó yẹ kẹ́ ré ègún yẹn dànù nígbà tí ọkọ ọmọ yín bá ń wúrúwà tí ọkọ yín wù sí yín, ó ti ń di ègún dìran nìyẹn. Ó yẹ kẹ́ fi àdúrà ré ègún yẹn dànù. Kò yẹ kẹ́ wá torí ohun tí ọkọ yín ṣe fún nítòótọ́ kò dáa. Mo mọ̀ pé ó bitter, mo mọ̀ pé ó wà painful, mo mọ̀ pé ó wà sorrowful, ṣùgbọ́n ẹ má yẹ ká fi kọ́ àwọn ọmọ wa obìnrin, kán bá fi lè rí ìdíjókòó ní ilé ọkọ wọn, kó bá fi lè jẹ́ ayọ̀ fún àwa náà. Ayọ̀ wa nígbà tó bá dáa fún àwọn ọmọ wa obìnrin ilé ọkọ, ìdùnnú wa nígbà tá a bá tán àtọkọ wọn jọ ń lọ tán jọ ń bọ̀, ayọ̀ wa ni, ìdùnnú wa ni. Ẹ má yẹ ká fi ìwà ohun tí wọ́n ti ṣe fáwa ká fi ba ọjọ́ ọ̀la àwọn ọmọ tiwa jẹ́. Àwa ń ba ọjọ́ ọ̀la tiwa jẹ́ náà nìyẹn tá a bá mọ̀. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa ní ẹ̀kọ́ tó yè kooro. Àwọn ọmọ wa obìnrin, ẹ jẹ́ ká kọ́ wọn ní ẹ̀kọ́ tó yè kooro, ká ṣàlàyé ìrírí fún wọn. Kò yẹ ká kọ́ àwọn ọmọ wa obìnrin ní ìwà ìkà, ìwà ọ̀dájú, ìwà ọ̀dàlẹ̀, ìwà tí kò dára, láì ṣe pé ọkọ ẹ ṣe ohun tí kò dára fún. Àti ń preempt nǹkan tọkọ ẹ máa ṣe. Ó dẹ̀ lè jẹ́ pé Ọlọ́run ló dídì yan ọkọ yẹn fún ọmọ yín láti fi san yín lẹ́san rẹ̀, láti mú inú yín dùn. Ṣùgbọ́n ẹ ti preempt ẹ̀ pé ó náà máa wà tí ò dáa. So iṣẹ́ dáadáa tọ́lọ́run fẹ́ kó wá jẹ́nu ayé yẹn kò ní lè jẹ́. Nígbà tí ọmọ yín ò bá múnú ẹ̀ dùn, nígbà tí ọmọ yín bá ń hùwà ìkà, nígbà tí ọmọ yín bá ń hùwà ọ̀dájú. Ẹ má yẹ ká kọ́ ọmọ wa ní ìwà ọ̀dájú, ìwà ìkà, ìwà ọ̀dàlẹ̀, ìwà ẹni bí. Ẹ má yẹ ká kọ́ àwọn ọmọ wa obìnrin. Ó dára ká kọ́ ọmọ wa ní ohun àmì tó máa ṣàkíyèsí.
Àwọn signs tó máa kíyèsí pé ah, tọkùnrin bá ti ń wúrú àbá ẹ̀, ṣọ́ra o, tètè wọnú àdúrà lọ o, tàbí tètè pé àkíyèsí ẹ̀ sí o. Ó yẹ ká kọ́ àwọn ọmọ wa ní àmì tán máa rí tán fi máa mọ̀ pé ìwà yìí kò dára, tàbí nǹkan báyìí nírú ọkùnrin báyìí lè ṣe gbẹ̀yìn, kán lè tètè kíyèsára. Ó dára ká kọ́ wọn ní àwọn àmì tán máa kíyèsí ju pé ká ti sọ fún wọn pé bákan náà ni gbogbo ọkùnrin. Àwọn àmì kọ̀ọ̀kan náà máa kíyèsí, àwọn àmì yẹn ní kẹ́ jẹ́ ká yẹ̀ wò. Kí ni àwọn àmì tí ọkùnrin bá ti ń wù tó máa yẹ kí wọ obìnrin yìí kò tètè ṣọ́ra, kò tètè mọ̀ yí pé ah, ọkùnrin yìí ó ti kẹ́gbẹ́kẹ́gbẹ́ àbí ó ti fẹ́ yọwọ́? Tó bá ti di pé ọkọ ń parọ́, tó bá ti di pé ọkọ wà ní Ìbàdàn, ó lóun wà ní Abẹ́òkúta, tó bá ti di pé ọkọ wà Nàìjíríà, ó lóun ti travel out, tó bá ti di pé ọkọ wà ní island, ó sọ pé mainland ló ń wà, tó bá ti di pé ọkọ ò nà tán lórí owó tó ń wọlé fún, tó bá ti di, ẹ̀yin obìnrin náà, ẹ má jẹ́ kọ̀lọ̀kọ̀lọ̀ tó ná gbowó tán. Tọkọ yín bá ti pé kọ̀lọ̀kọ̀lọ̀ tó ná gbowó tán ní, kò ní fi sọ fún iye tó ń wọlé fún, ẹ̀yin lẹ fà á. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá jẹ́ kọ̀lọ̀kọ̀lọ̀, tẹ́ ń gbà níyànjú wípé ẹja invest, ẹja ṣe báyìí, ẹja tọ́jú ẹ̀, ẹja fi ṣe nǹkan báyìí, tọkọ yín rí i pé good adviser ní, a máa sọ ọgbẹ̀ fún yín. Ṣùgbọ́n tó bá ti wá rí i pé ẹ wà dáadáa, ẹ advice, ẹ dúró tì í, ṣùgbọ́n kò nà tán, kò nà tán fún yín, ó ń tọ́jú fóònù, ó ń fi pamọ́ láti wọlé, kò fẹ́ kẹ́ rí, kò sọ fún yín iṣẹ́ tó ń ṣe, kò sọ fún yín bó ṣe ń rìn, kò sọ fún yín ibi tó ń lọ, kò sọ fún yín ibi tó wà. Tó bá ti di pé ẹ̀ ń ṣàkíyèsí pé irọ́ ti ń wọnú ìwà ọkọ yín, ó ti ń lọ club house, Sunday nìkan ló ń lọ church, ẹ kò sí nípò pé ẹjọ́ ń gbàdúrà pọ̀ mọ́, kò sí nípò pé ó ń tọ́jú yín, ó ń gẹ̀ yín mọ́, tó ti ń ṣọ́ àwọn sign pé ó ti ń báyé lọ. Ìgbà yẹn ló yẹ kẹ́yìn obìnrin náà kẹ́ máa kíyèsára. Ìgbà yẹn ló yẹ kẹ́yìn obìnrin náà kẹ́ tètè wọnú àdúrà lọ. Ìgbà yẹn ló yẹ kẹ́yìn obìnrin náà máa wò pé Olúwa kọ́ mi mọ̀ ṣe, kí ni kí n ṣe kí n má bàa jẹ̀bi, kí n má bàa wọ depression pẹ̀lú ìwà tó ń wù yìí, kí ni kí n ṣe kí n má bàa sọkún alẹ́. Ṣùgbọ́n gbà tọkùnrin ò ṣe bẹ́ẹ̀, tó nà tán fún yín, tẹ́ ẹ mọ iye tó ń wọlé fún, tẹ́ ẹ mọ ibi tó wà, tẹ́ pé ibi tó bá lóun wà náà ló wà, kí ni àbúrò á máa parọ́ fún fún? Kí ni àbúrò á máa hide fún? Kí ni àbúrò á máa hùwà ìkà fún? Àwọn àmì tó yẹ ká máa kíyèsí tọkùnrin bá ti ń ṣe tó fi lè dẹ́rù bà wá. Kò dẹ̀ ń ṣe pé a máa sọ pé à ń torí bẹ́ẹ̀ à ní ṣe ohun tí Ọlọ́run ní ká ṣe, ṣùgbọ́n a béèrè fún ìtọ́sọ́nà Ọlọ́run, a béèrè fún ìtọ́ni Ọlọ́run, ọ̀nà orin kí n gbé gbà, báwo ni kí èmi náà ṣe ìrìnrìn àjò ayé mi tí mi ò fi ní jẹ̀bi, táyé ò fi ní fi mí ṣe yẹ̀yẹ́, tí ìgbéyàwó ò fi ní gbóná mọ́ mi. Ìgbà yẹn lẹ máa béèrè pé Olúwa kọ́ mi mọ̀ ṣe, Olúwa kọ́ mi mọ̀ ṣe, Olúwa kọ́ mi mọ̀ ṣe. Ọlọ́run á dẹ̀ kọ́ yín mọ̀ ṣe. Ẹ máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rìn. Àyàfi tẹ́ bá listen sí ẹ̀mí mọ́, ó máa kọ́ yín, ẹ dẹ̀ ní jẹ̀bi lórúkọ Jésù. Ọkùnrin tó ń ṣe dáadáa, tó ń nà tán fún ìyàwó ẹ̀, tó ń sanwó iléèwé lásìkò, tó ń tọ́jú ìyàwó ẹ̀ lásìkò, tó ń béèrè àlàáfíà ẹ̀ lásìkò, tó ń nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, tó ń lo àkókò tó dára pẹ̀lú ẹ̀, tó ń bá sọ̀rọ̀, tó ń gbà á níyànjú, kò dára kí ìyàwó ẹrú ẹni bẹ́ẹ̀ kó máa rorò kúrò. Kò dáa kó máa ṣe ohun tí kò tọ́. Kò dáa kó máa lè fi ìfẹ́ bá ọkọ ẹ̀ lò tán. Kò dáa kó máa rò pé ọkùnrin yìí lè dà òun. Ọkùnrin tó gbé gbogbo ẹ̀mí ẹ̀ lé ẹ lọ́wọ́, ọkùnrin tí ò lọ́rẹ̀ẹ́, tó nà tán fún ẹ, ó yẹ kí ìwọ náà kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ìgbà, kó dẹ̀ máa ṣe ojúṣe, kó máa mú inú ẹ̀ dùn ni. Ẹ̀yin ìyá wa ní Olúwa, ẹ yé fi ìrírí yín tí kò dáa kọ́ àwọn ọmọ yín obìnrin pé ìwà báyìí báyìí ni kó wù lé ọkọ. Ẹ kàn lè jẹ́ kó mọ nǹkan tẹ́ ẹ là kọjá, kóun náà kó lè guide ara ẹ̀, kó lè hùwà tó dáa, kó lè máa kíyèsí. Nítorí pé brọ́dà nínú Kristi nítòótọ́ lónìí, ó ṣeé ṣe kí Sátánì yalò lọ́la. Ṣùgbọ́n nígbà tí a bá jẹ́ ọmọ Ọlọ́run nítòótọ́, brọ́dà tó jẹ́ ọmọ Ọlọ́run nítòótọ́, Sátánì bá tẹ̀ yalò, á tètè bójú ẹ̀yìn pé, ah, kí ni mò ń dánwò yìí, kí ni mò ń ṣe? Á padà wálé, á dẹ̀ fà wọ́n mọ́ra, á dáríjì wọ́n. Ẹ má yẹ ká tẹ̀lé ẹ̀kọ́ tó lòdì sí ohun tí Ọlọ́run fẹ́. Ẹ̀yin obìnrin, mo mọ̀ pé ó jẹ́ nǹkan tó dùnyàn kọ́kọ́ dáyàn, mo mọ̀ pé ó dùnyàn, ṣùgbọ́n àní torí bẹ́ẹ̀ para wa, àní torí bẹ́ẹ̀ wọ depression, àní torí bẹ́ẹ̀ ní IBP. A máa ní láti ní sùúrù ká jèrè àwọn ọmọ wa ni. A ní láti ní sùúrù láti jèrè àwọn ọmọ wa, nítorí ọmọ ni èrè ìgbéyàwó. Àwọn ọkùnrin bẹ́ẹ̀ náà dẹ̀ ń padà bọ̀ láti wá túbá pé kẹ́ dáríjì àwọn. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa obìnrin ní ìbẹ̀rù Ọlọ́run. Tí ọmọ wa obìnrin bá ní ìbẹ̀rù Ọlọ́run, kò sí ohun ìkọ̀kọ̀ tí Ọlọ́run ò ní fi hàn wọ́n. Ọlọ́run ló ní àṣírí, a dẹ̀ máa fi hàn àwọn èèyàn tiẹ̀. Kò sí ohun ìkọ̀kọ̀ tí Ọlọ́run ò ní fi hàn wọ́n.
Mo tún sọ lẹ́ẹ̀kan sí nítorí mo ti ní ìrírí ẹ̀rí ni. Kò sí ohun kankan tí Ọlọ́run ò ní fi hàn wọ́n. Ọlọ́run máa fi hàn wọ́n gbogbo ohun tó ń plan, gbogbo nǹkan tó ń ṣe. Ọlọ́run máa fi hàn àwọn ọmọ yín obìnrin. Tẹ́ bá kọ́ wọn ní ìbẹ̀rù Ọlọ́run, tán dúró lórí ìfẹ́ Kristi, tán tẹ̀lé pé ọ̀rẹ́ mi kan bó ṣe ń ṣe ilé ọkọ tẹ̀lé lè, tán ṣe ohun tí Kristi nìkan ṣe. Ẹ̀yin aya, ẹ tẹríba fún àwọn ọkọ yín, tán tẹríba fún ọkọ wọn, tán fẹ́ràn ọkọ wọn, tán ṣe ojúṣe wọn, tí wọ́n ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ẹ̀mí ìtẹríba fún ọkọ wọn. Kò sí ohun tí ọkọ yẹn lè máa ṣe ní kọ̀kọ̀, ẹ̀mí mímọ́ á máa fi hàn àwọn obìnrin yẹn. Ẹ̀yin máa máa tú àṣírí ajẹ́kọ́mọ̀ pé nǹkan bá báyìí lọ́kọ ẹ̀ ń plan ní kọ̀kọ̀, tètè fi àdúrà ẹ̀gbẹ́dẹ o, tàbí tètè bá sọ o. Tá a bá ṣe ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run ò ní gbà kí ogun àtẹ̀yìnjà kó jà wá. Tá a bá ṣe ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kí ohunkóhun kó ṣẹlẹ̀ sí wa. Ìfẹ́ Ọlọ́run yẹn ló ẹ jẹ́ ká máa gbàdúrà pé Olúwa jẹ́ kó rọrùn fún mi láti ṣe. Ìfẹ́ Ọlọ́run yẹn ni ò rọrùn fún wa láti ṣe, ló ṣe dàbẹ́ ni wípé a fẹ́ máa ṣe ìfẹ́ inú ara wa, a fẹ́ máa gbèjà ara wa. Ó dẹ̀ ń da ọ̀pọ̀lọpọ̀ ìdílé rú, ó ń kó bá àwọn ọmọ, ó ń sọ ọjọ́ ọ̀la ẹlòmíì di wàhálà àti ìdààmú fún wọn. Gbàdúrà lórúkọ Jésù, ọmọ wa obìnrin ò ní ṣìfẹ́, wọn ò ní gbé egun eléegun, wọn ò ní ṣíléyà, wọn ò ní níyọ ọkọ burúkú, wọn ò ní fẹ́ ọkọ burúkú. Àwọn náà ẹ̀mí ìrẹ̀lẹ̀ Ọlọ́run á gbé wọ̀ wọ́n, ẹ̀mí àjọsọ, ẹ̀mí ìfẹ́ Ọlọ́run á fi sí wọn láàrin. Ìgbéyàwó ọmọ wa yóò máa fi ògo fún Ọlọ́run ni, inú wa yóò máa dùn ni, ayọ̀ wa yóò máa kún, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù agbára wa, àmín.